Ẹ káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò mi. Lónìí, a máa sọ̀rọ̀ nípa àwọn bí nǹkan ṣe máa ń ṣe ẹ́. So last time I did a video about expressing your emotions and we spoke about being happy, being sad and being angry. Today we're going to talk about being scared, being uncomfortable and being frustrated. So first of all, to say that you are scared, it's ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí. And if you want to say that something is scaring you, you will say ó ń bà mí lẹ́rù. So nǹkan tó ń ṣe yẹn ń bà mí lẹ́rù. What you're doing is scaring me. Jọ̀ọ́, stop. So bà mí lẹ́rù is scaring me. Ẹ̀rù ń bà mí is I'm scared. Ah, ṣẹ́rù ń bà ẹ́ ni? Are you scared? So ẹ̀rù is fear. Bà mí is overcoming me, is overwhelming me. Ẹ̀rù ń bà mí. The second one, I'm uncomfortable. Ara ń ni mí. Ara ń ni mí. So that's kind of so ara ń ni mí is a hard one to literally translate to English because it's about like my body is not okay and it's because of something. So nǹkan tó ń ṣe yẹn ni mí lára, you're making me uncomfortable, you're making me uneasy in myself, if that makes sense. So it's not really like a perfect uncomfortable as in English, but it's like it's discomfort. I'm not okay. Ó ní mí lára is really like irritating my spirit. Please stop. And the third way to say that you're frustrated is ó ti sú mi. Ó ti sú mi is I'm frustrated, I'm fed up, you have had enough. Ó ti sú mi, it has just tired me. It has frustrated me. I'm tired. I'm fed up. So those are the three ways to express those emotions. Ẹ̀rù ń bà mí is I'm scared. Ara ń ni mí is I'm uncomfortable. And ó ti sú mi is I'm frustrated, I'm tired, I've had enough.